Má dùn lódò tó sọ́rí bí nǹkan ṣe ń lọ. Kí ló ṣẹlẹ̀? À lè máa ṣẹlẹ́yà lónìí. Ẹ máa ṣẹlẹ́yà láàárọ̀ yìí. Èmi àti yín. Kí ni dé? Kí ni? Kí ni dé? Kí ni ṣẹlẹ̀? Kí ni ṣẹlẹ̀? Kí ni ṣẹlẹ̀? Ẹ káàárọ̀.
Yes sir. Ìwé mọ́tò yìí ń kọ́ sir.
Kò ní pépà nù di mọ́tò yìí ò ní.
Ẹ sà, síbi taxi ni sir, ẹ fi ń gbèrò ni sir.
Ẹ ó lè jẹ́ taxi, gbogbo èèyàn kan ló fi wà fáwa kan wà tá special executive oní taxi wà, executive oní taxi ó gbọ́ rí. Àwọn ọ̀gá ẹ̀ dá àwa mọ̀, gbogbo àwọn ọ̀gá ta ló tó mú mi? Mo rò pé ọṣẹ ẹ̀wọ́ṣẹ́. Kí ni rank ẹ? Recruit ló máa jẹ́ ó tó bẹ́ẹ̀.
Bàbá, driver license yín kọ́ sir.
Mi lè gbàwé kankan.
Officer, ẹ wọlé mọ́tò yẹn fún mi.
Ẹ tó bá wọlé, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ bá lọ bọ́ gàbí lọ́fíìsì.
Ọ̀gá tí mo fẹ́ là báyẹn kan, kí ló máa ṣe? Ẹ mo ń bá jẹ, mo bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́. Àwọn ọ̀gá tó gbẹ̀yìn síṣẹ́ ò lè rush mi láyé. Tí n bá lọ bọ́gà yín lọ́fíìsì, ẹ kí lè rò kó má ṣe? Á dọ̀bálẹ̀ tán pé ẹ ti ṣìyàn mú àgbà, ẹ má gbà, ẹ ti má gbà wo.
Ilé ọ̀gá tèmi.
Tí n bá débẹ̀, tọ́jà yín ò bá dọ̀bálẹ̀, kó bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ pé bàbá àwọn ọmọ ìyá ṣẹ̀ṣẹ̀ gbà wọn ni pèmí lọ́mọ àlè kémi nìṣó lọ́fíìsì.
Apostle will hear of this.
Àánú ń ṣe mí, aláàánú ẹ ṣe mí.
A few moments later.
Ẹ kílẹ̀ ló ṣẹlẹ̀?
Ẹ sà, báyìí iṣẹ́ títì ń sìn sà, a dá mọ́tò bàbá yìí dúró. Wọn ò níwèé, wọn ò dẹ̀ ní driver's license. Next thing, wọ́n sọ fún mi pé tí n bá tẹ̀ tẹ́ n bá mú ìwọlé gan pé ọ̀gá mi wà dọ̀bálẹ̀ fáwọn ni. Wọ́n ní okay, no problem, ẹ wọlé.
Oh my God. Jesus is Lord.
Ẹ ọ̀gá driver, kí ló ṣẹlẹ̀? Wọ́n lẹ́ẹ̀ ní driving license, ẹ ní particulars, ẹ tún lọ́rọ̀ rẹ lẹ́nu, ẹ tún bá wọn lágídí. Wọ́n tún lẹ́ni tí ẹ bá rí wa máa dọ̀bálẹ̀ fún yín ni. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
What?
Ẹ̀ ń ké ni. Ẹ jọ, kí lẹ wá gbójúlé tẹ́ ẹ fi ṣe gbogbo ìlérí tó tún yẹn àti wàhálà tẹ́ bá wọn fà yẹn?
Ìgbé ni ìgbé, ọmọ pé máa débi máa ké.
Fúnkẹ́.
Ẹ bá dẹ̀ rí gbé ẹ̀fọ́ àánú àtọ́jú yín wá.
Kì í ṣe pé ẹ mọ Ọbásanjọ́?
Ìmọ̀.
Ayé mi tèmi.
Ẹ mọ president?
Jésù. Apostle will hear of this.
Ìgbé.
Sorry o, sorry o. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bàbá ẹ, àánú wọn ń ṣe mí torí gbé tán ké yìí ó ti pọ̀ jù gẹ́gẹ́ bí àgbàlagbà. So ìrànlọ́wọ́ tá a máa ṣe fún wọn ni pé ẹ máa gba kí mọ́tò wọn.
Oh my days.
Ẹ máa park ẹ̀ sínú ọgbà, ẹ máa jẹ́ kí wọ́n ṣe driving license wọn kán mú dání wá. Gbogbo particulars wọn kí wọ́n gbà kó pé tó bá ti dé, ẹ má dà wọ́n láàmú rárá, ẹ kàn rárá fún wọn kí mọ́tò wọn kán máa lọ.
Kọ́ bọ́ òsì mi pa kọ́ bọ̀ láàárọ̀ ọlọ́ọ̀gùn ogun.
Ẹ̀yin tẹ́ ẹ ti ń pa bọ̀ nǹkan?
Kò yọ, èmi kọ́ ni mo ní mọ́tò tí mo wà yẹn, ó gbà wá kọ́ bọ̀ deliver mo jẹ́ tànà ṣì jẹ́ deliver lánàá.
Oore tèmi lè ṣe yín nìyẹn o. Kẹ́ẹ̀ké jù bẹ́ẹ̀ lọ, oore kan ṣe tí mo lè ṣe fún yín nìyẹn.